Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ilé pátápátá korogodo. Wàláì wàláì, ó dùn mí lọ́kàn pé yìí lè síbẹ̀ mo há tó kò ní. Àwọn dé mo wà bẹ́ẹ̀ nínú ẹ̀mí Ọlọ́run ọba ọba àlékè ọlá yóò wọlá ní oṣù tá a wà yìí, gbogbo nǹkan tó ní kálukú wa ń tọrọ ní ti dáadáa, Ọlọ́run ó fi lé wa lọ́wọ́.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run á wọlá pé oṣù kẹ́ oṣù gẹ̀rẹ́ kó má ṣaláì kẹ́ oníkálukú wa, kó má ṣaláì kẹ́ oníkálukú wa.
Àmín.
Ibi tí bàtà ti ń dun oníkálukú wa lẹ́sẹ̀, kọ́lọ́n bá wa bomi tútù síbẹ̀.
Àmín.
Kó wá jẹ́ ká rí tiwa ṣe nínú Ká wá rí tiwa ṣe láyé, ká má pàdánù àkìyàmọ̀.
Àmín. Àmín. Àmín.
Muhammadu Rasulullah.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Inna a'tainaka al-kawthar.
Àmín.
Fasalli li rabbika wanhar.
Àmín.
Inna shani'aka huwal abtar.
Àmín.
Subhana rabbika.
رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله.
والحمد لله.
Ẹ má ti kọ́ tiẹ̀ wà láàjì Abdul Lateef Adédìméjì. Gbogbo òjòkó yìí náà, a ní ká ṣe iná àtẹnu odidi kan fún yín. Pẹ̀lú ògo Ọlọ́run, táyé bá ń jáyé tí bàbá ń jẹ́ gbà, ẹ ní mọ̀nira. Ẹ rí àwọn èèyàn yín náà ní sẹ́tìrì. Masha Allah. Iná àtẹnu fún Alhaji Abdul Lateef Adédìméjì pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní jábọ́ láyéláyé, ẹ ní wálẹ̀ láéláé. Wọ́n náà pé ẹni ayé ń fẹ́ ni yín, ẹni táyé ń dunnú sí ni yín, ẹni dání táyé ò máa rí tí wọ́n máa pòṣé, ẹni dẹni táyé ò máa jùkò bá. Ọlá albarika nebo Muhammad. Bisimilahi alam nashara, bisimilahi rahman rahim, alam nashara laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak, fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika farghab. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Na'am, lábẹ́ bẹ́ẹ̀.
Ṣe ti ìbáwọlá àti ikú nísìnyí à wọ́n máa yẹ ìgbà tó kù tó lò ikú ò mẹ́nìkan. Àwọn alamọ́ ń dúró kèso pẹ́ka tó jẹ́ ikú ẹ̀ dúró ká pẹ́kó tó mú wa. Ẹni ó ṣáájú rẹ̀ dáyé láìla, ẹni ó ṣáájú rẹ̀ dáyé pa ó lè ṣáájú rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ bá ti lẹ́mìí stick far, kò lè tọrọ àforíjì pé Ọlọ́run, mo ti ṣẹ̀ ẹ́, mo ti ṣẹ̀ ẹ́. Ìgbà wo ló ti tọrọ àforíjì gbẹ̀yìn? Níbi tó jókòó sí mùsùlùmí pé astaghfirullah.
Astaghfirullah.
Dákun wí kó gùn ké dáadáa pé astaghfirullah.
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 Ọlọ́run foríjì wá o.
Àmín.
Àti ṣẹ̀ o, àṣẹ tó pọ̀ gan. Kọ́lọ́n sì wọlé àdédé yìí tà ń wí yìí kó bá a fi pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Àmín.
Nítorí innal hasanati yuzhibna sayyi'at. Aburú tíyàn bá ṣe, tíyàn bá ó bá sa aburú kan nísìn, ó wá fi dáadáa ó fi tẹ̀lé. Ọlọ́run ó fa aburú, yóò fi dáadáa, yóò fi pa aburú rẹ fún ọ. Ló fi já sí pé bí olówó bá ti ń ṣẹ̀, ìwọ tálíkà mọ́ bá wọn tẹ́rí sí i. Ẹ̀ṣẹ̀ 20 ọdún olówó ó lè kílẹ̀ rẹ̀ láàrin ìjọ kan pẹ̀lú owó rẹ̀. Ó lè ó ṣe sàdákà fẹ́lẹ́, ó ṣe àwọn àbá àti sàdúà fún lọ bí ó ti kọ́ mọ́sálásí bí Ọlọ́run lè padà wó ṣe fún. Àmọ́ tálíkà kí ló fi di? Kí ló fi di? Ibi tí mo ti lọ bẹ̀, ìwà. Bó o bá ní ẹ̀sìn gan-an tó ní ìwà, ẹ̀sìn ló padà sí. Ọlọ́run nídìí ẹ̀sìn rẹ̀. Bó bá wá níwà náà tó lẹ́sìn, ayé yìí nìkan ló ní o. Mébì kan lọ́dọ̀ Ọlọ́run. Ló fi já sí pé ó dáa kí méjèèjì ran ara wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ sì bá dọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ mú ìyàwó àlìjẹ́nnà, yóò máa retí kí wà dé.
Allah.
Bí ò bá rí wà, kò ní lè wọlé. Bí wà yẹn náà bá dáa gan tí ò lẹ́sìn, ìwà náà máa dúró kásì dé kó kẹ́ lift òun wọlé.
Allah.
Bóun náà bá ti rẹ́sìn, kò ní lè múùbù. Ìwà yìí wá ṣe kókó. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ìwà yìí ṣe kókó o. Gbogbo olówó tó ní owó tí ò níwà, ní tí ó wo olóníwọ̀n kì í sowó. Dédé tálíkà ni.
Ẹni mi ní mímọ̀ tí ò níwà olódo ni tó ráyè ò ní gbádùn ẹ̀. Ẹni dáa fún gangan tó ráyè yìí wá, òun náà lẹni tó níwà. Á jẹ́ àṣìfà o.
وفياتها.
Ṣé wàá pẹ̀lú mi? Ó yẹ ló borí mu dáadáa.
حياكم الله.
Ẹ̀hẹ́n, góòdì náà ó ta ọmọ sí gégé dáadáa. Ó ṣe dáa nù. Ó dáa kóbìnrin lo góòdì tó bá láǹfààní rẹ̀ ní o. Ó bá sì lówó góòdì lérò àwọn pàápàá òun náà. Wọ́n jọ kún bákan náà nù.
أكرمكم الله.
Ọlọ́run ní bàbá ẹ̀ jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá fìjòkó yẹ ájì àṣìfà sí.
آمين.
Gbogbo ń táyé fi mọ iyì rẹ̀ o. Ìfẹ́ ẹnu lè pa mọ́ ọ lọ́wọ́. Yọ tí ká bàbá ti kó mọ́ ká kò sí táwọn wa lọ mọ́. Ìjọ táyé ò bá ti rí tó fi ń pè ọ̀hún lára rẹ̀ mọ́, wọ́n pè lòmíì, wọ́n kọ́ sí. Ta ló nífẹ̀ẹ́ rẹ dénú? Débi à ń bá a lọ yìí. Ó mọ̀ pé wọ́n wà nígbé kọ́ọ̀lù ẹ̀, wọ́n rí wọn nígbè ní, pé kò sí tán gbà lọ́wọ́ rẹ̀. Àmọ́ báyé bá nídìí rẹ̀, àmọ́ náà máa lé ọkì, ìtí sì ń bẹ lára rẹ̀ táyé fi ń pè ọ̀hún. Àfi kí àwọn amójútó kí èèyàn so mọ́lẹ̀. N tó lè kó bá gbogbo ìtọ́lọ̀ sí fún ìyàwó náà láì níwà.
الله.
Ẹjá lè mójútó bí oníkálukú bá kù sí bẹ́ẹ̀ lọ́run lé lérí. Ìwà abútí bá ń fà ọ́ sẹ́yìn kọ́ lọ́n yọ ọ́ kó lẹ́mìí rẹ̀. Tó bá bẹ́ẹ̀ lọ́run lérí yìí tán, ìwọ náà wá ní ìpinnu pé o fẹ́ jáwọ́.
الله.
Pé òní débẹ̀ mọ́. Gbogbo mọ́lẹ̀ tí ó já ní ìpinnu bẹ́ẹ̀ pé àtúnṣe irú bẹ́ẹ̀ mọ́ pé tọ́lọ́run láàmọ̀ ṣe ọlọ́mọ mọ́sàájú wọnú ọkàn wa.
آمين.
Gbogbo wa ní sẹ́ ájì àṣìfà ẹ dìde.
Ẹdìdì.
Mo fẹ́ dídí sàdúà fún yín. Ẹ wá bọ́ síta báyìí. Fẹ́ dídí sàdúà fún yín. Iṣẹ́ tájì àyè ń ṣe wọ́n mọ̀ gan-an. Kì í ṣe tá a bá rí wọn. Ọlọ́run mẹ́kọ̀ọ́ ọ̀pù fáyé yìí náà ló fi fáìnì. Ó lo Peter fún mi. Kọ́sà jẹ́ náà hàlì náà sì rí.
Lìnàdìrí.
Kò fẹ́ ṣe tí ò fẹ́ ṣe mọ́ gan. Á sì bọ́ lọ sọ̀rọ̀. Ọlọ́run ní sọ dúró fún á dúró fún.
Allah.
Èmi táwọn afọ ò bá rí ṣe á fi dí tẹlómi tó wá bá wa ni o.
Allah.
Táwọn mi ò mọ̀. Àmọ́ yìí táwọn fẹ́ ṣe yìí, wọ́n la gbígbà dúà tí ń bẹnu súra yìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ òde tán ti fi tú ẹ má dẹ́nì kankan lóhùn mọ́. Àwọn dà. Ẹ wo ẹ má ha gini mọ́ ẹ fi yá ilẹ̀. Àǹtí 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 come and sit down. Ẹ fomi ilẹ̀. Ẹ filẹ̀ ẹ fi wọn lẹ̀ lọ jókòó. Àdúrà là ń ṣe lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wá jókòó. Àtẹ̀ntẹ̀ kún àtẹ̀ntẹ̀ kún. Ẹ má wo mi. Ẹ má wo làwọ̀ ẹ tẹ ẹ lọ́sọ̀tọ̀ báyìí. Ẹ̀hẹ́n tẹ́kẹ̀ ìwé lẹ́fẹ́ gbà wọ́n. Wọ́n dùn ata fẹ́ ké. Tábà wá dé ìwọ̀lẹ̀ sọ́wọ́fà yòó tí ká rọ̀bù kàfàtà dọ̀. Àwa wí méje. Àwa nà ká àtàyà sí wọn. Wọ́n jẹ́ mọ́ lóore yàtọ̀ nínú ayé yìí.
Ya Allah.
Nítorí tó kù tẹ̀lé ìbéyẹn kan sọ àfọlọ́hún Ọlọ́run bá jogún fún un.
Àmín.
Ìbànújẹ́ yín tó kù tẹ́fẹ́ jẹ́ kọ́lọ̀ ń kílẹ̀ yóò kílẹ̀ rẹ̀ fún ilé yìí pẹ̀lú òkú Ọlọ́run. Wọ́n tó bá wọn ṣe Ámínà tiẹ̀ náà ti rí bẹ́ẹ̀ nu o.
Àmín. Àmín.
Torí gbogbo àdúrà tá à ń ṣe tó ń ṣe Ámínà sí i, òun kọ́pì àpèsè àdúrà òun sáyè rẹ̀ ni. Ọlọ́run bá ti gba tẹnu yóò gbà tiẹ̀ náà.
Àmín.
Wọ́n náà ṣe Ámínà kó rinlẹ̀.
Àmín.
Ẹ máa wo ìdáwọ́ yìí. Wọ́n tó wa ẹ máa ṣe ẹ máa dà ní ẹ̀wà wọn. Gbogbo alápapọ̀ ìwọ́n tó bá mọ wà tó wa bá wa ké. Wọ́n tó bá sì mọ̀ máa sàmí. Tábà débi wàrà sáwọ́fà bá wa wí kó pé méje. N tó tọrọ fún wọn tí ó rí bẹ́ẹ̀ o. Déédéé bẹ́ẹ̀ náà ni ó rí bẹ́ẹ̀ láyé tiẹ̀ náà.
Àmín.
Bí ismillah. Bismillahir Rahmanir rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal-akhiratu khayrun laka minal ula. ولسوف يعطيك ربك فترضى.
ألم
سوف يعطيك ربك فترضى. ولسوف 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 يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. Sẹ́yìn lẹ́ẹ̀mẹ́ta kó mi lẹ dáadáa.
آمين. آمين. آمين يا الله.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.